Ọ̀ṣun wò. Ẹ̀rù láwà ní wọlé awo wò. Gbogbo àwọn àṣírí ní bẹ lọ́wọ́ yìí, ẹ lọ ké síbẹ̀ mi. Ẹ túlé awo, ẹ túlé Ọ̀ṣun bẹ́ẹ̀ mẹ́ta lọ́kàn bẹ́ẹ̀, ààrẹ nìkan débẹ̀, ààrẹ kankan sí. Lálálùbọ́sà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn, ààrẹ nìkan lè lọ bẹ́ẹ̀ o. Ọ̀dà sọ́ọ̀sì lẹ̀, ọ̀dà sàlátù lẹ̀, ilé awo sì bẹ́ẹ̀ ńbẹ lálùbọ́sà. Àwọn ààrẹ nìkan lọ bẹ̀ báyìí, gbogbo àwọn àbá káwọn afọ wa ṣe méjì nìgbẹ́ ọ̀ya bàbá wa ẹ ṣáájú, la ilaha illallah, la ilaha illallah. Káwa dà lọ kótó mọ́tò kankan ò ní rìn, à ń lọlé awo kótó bẹ́ẹ̀ ni Ìlọrin ni ìlú àfàànù lẹ́yìn Mẹ́kà, Ìlọrin lọ́kàn, ààrẹ nìkan ṣe bẹ́ẹ̀. Àwọn ìyá Ọ̀ṣun wá rọ kiri ká mọ́sálásí jímọ̀.
إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك.
وإن تغفر وأنت لذاك أهل، وإن تطرد فما نرجو سواك.
وإن تغفر وأنت لذاك أهل، وإن تطرد فما يرحم سواك.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, gbogbo ẹni tó bá ṣe pé àjọ wa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹ jẹ́ àpanupọ̀ ká wípé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn sàhábà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
آمين.
Gbogbo àwọn almuhajirun, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àfa àgbà Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Àtàwọn tó bí wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Làájì Àgbà.
آمين.
Àtàwọn tó bí wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wọn níwàásí àgbáyé.
آمين.
Bá wa kẹ́ bàbá wa ńlẹ̀lá.
آمين.
Bá wa kẹ́ bàbá wa lómátà.
آمين.
Bá wa kẹ́ bàbá wa pọ̀kagi.
آمين.
Bá wa kẹ́ bàbá wa ńlẹ̀ ọ̀wá.
آمين.
Bá wa kẹ́ bàbá wa Olúkadé.
اللهم آمين.
Bá wa kẹ́ bàbá wa Halifa Tànà.
آمين.
Bá wa kẹ́ tìjẹta.
آمين.
Wá bá wa ṣe dáadáa rẹ fún tòní.
اللهم آمين.
Bàbá wa Khalifa tó dàbí àtòní, Ọlọ́run bá ṣe dáadáa rẹ fún wa.
آمين.
Ààrẹ ń bá wa ṣáámi.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run àpèọ́lá lẹ́yìn abẹ̀rẹ̀ nu wẹ́rẹ́wẹ́rẹ́, ó di mẹ́rin. Àwọn tí ó bá mẹ́rin lọ, wọ́n ti sin wọ́n. Àwọn tí ó bá márùn lọ, ó lè èmi náà lè wà nù wọn, ìwọ náà lè wà nù wọn. Àwọn tí ó bá mẹ́fà lọ, àwọn tí ó bá méje lọ, la ilaha illallah. Bẹ́ẹ̀ tí ń gba tẹ̀ ń sínú ni làwọn kan sì ń bá a lọ. Àwa bẹ̀wọ̀ Ọlọ́run lálẹ́ yìí, ọlọ́ àwọn àgbàlagbà kan ti ń bẹ láàrin wa, kọ́lẹ̀ lómi dúró ni nínú àgbàlagbà mi ó dúró báyìí.
Ọlọ́run wọlé arú wọn, wọ́n sá wo mọ́ wa lásánú wa Ọlọ́run.
آمين.
Wọ́n ṣe lágbàmọ́ fún wa Ọlọ́run.
اللهم آمين.
Wọ́n ṣe lẹ́yọ̀ kàtó kùtà àgbà ní Ọlọ́run.
آمين.
Àmín fọlọ́run dára.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
آمين.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Bàbá Sẹ́mà, àdúrà ní ọ̀pọ̀ lálẹ́ yìí. Gbogbo àwọn Bukhari Foundation, orí Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìgè Ọlọ́run tí ń bẹ nínú oṣù Ramadana, Ọlọ́run ò ní fi dùn gbogbo foundation.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Ta'ala Allah an qurbin wa bu'din wa an qadrin yuqaddaru bil makani.
تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان.
تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان.
تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان.
أفايا يا تعالى الله عن بعد كما ولهم تعالى الله عن قدر وبعد وعن قدر يقدر بالمكان.
تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان. وجل بذكره عن كل وصف يقدر في العقول وفي العيان. فلا الآلات تدرك تعالى ولا الألفاظ منا والمعاني.
لا إله
فهذا كله في الله يفنى.
وجل عن التباعد والتداني.
وجل عن التباعد والتداني.
كان من قبل أن يكون مكان.
كان من قبل أن يكون مكان وأوان وقبل كل زمان.
Ẹ̀rí ẹ wo Ọlọ́run, gbogbo ẹ̀tọ́ ọ̀rọ̀ bá ní ọgbọ́n mi ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá wọn lọ́la ọba ìlú Ìlọrin, ọba Ìlọrin ni wọ́n, ọba Ìlọrin ni wọ́n. Bọ́n tí wọ́n jọba Ìlọrin ni náà, àwọn kan ti jẹ kí bàbá tó jẹ. Ayé ni náà ni wọ́n lò, ilé yẹn náà ni wọ́n lò, gbangba wọn náà ni gbangba wọn, òde wọn náà ń lòde wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, wọ́n lo tí wọ́n tán, wọ́n sì lọ ń bẹ̀. Bàbá wa wá gbà.
Awwalu.
Èmi Ọlọ́run tèmi ò rí báwọn, èmi ọmọ lò lọ ni.
Akhiru.
Èmi Ọlọ́run ọmọ lò lọ ni. Mọ́gàjì tànà wọ́n ti lọ. Ẹ sọ fún mọ́gàjì tòní kí wọ́n kí á fún.
Aláṣẹ tànà ní Kwara State wọ́n ti lọ, wọn ò kú àmọ́ wọn ò sí ń bẹ̀ mọ́. Ẹ sọ fọláṣẹ tòní tí ń jẹ́ gómìnà tòní Abdulrahmani, ẹni wọn kíá fún wọn lò tiwọn náà tán, wọn sùn ẹni ọkàn ọbọ̀ bẹ̀.
تعالى الله عن قرب وبعد.
Èmi Ọlọ́run ń pààrọ̀ nǹkan ni. Báwọn kan bá lọ, àwọn kan dé. Bọ́ba kan bá lọ, ọba kan jẹ. Bí balógun kan bá lọ, balógun mi à dé. Balógun Ajíkòbí tòní, balógun tàná kú òbẹ̀ ni. Balógun tàná ni Ìsá. Balógun òjẹta ni bàbá olóbì. Balógun òjẹrin ni Suleimana. Balógun òjàrún òun ni Tukuru, bàbá tó bí Suleimana. Gbogbo wọn lò tán, wọn kú. Ọwọ́ kan balógun tòní ti ń bẹ̀ ń bẹ̀. Balógun tòní báwọn náà bá lò wọn ta ni wọn lò wọn kú o. Èmi Ọlọ́run kò ìwà ń bẹ̀ ìní kú o, ẹnì kan ò ní pààrọ̀ mi, èmi ní màá pààrọ̀ yìí.
تعالى الله عن قرب وبعد.
Bàbá aṣẹ́ àwọn Aláàjì ẹlẹ́gẹ́, àwa àfáà náà, àwa náà ń pààrọ̀. Ẹ̀rí bàbá alájà àgbà òsì mọ́, àwọn náà wọ́n tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹ̀jẹ̀ wọn ń bọ́ bẹ̀. Èmi ọlọ́wọ̀n lẹ́ni tí ó pààrọ̀ mi, gbogbo wa ìlà lẹ́ni tí ó pààrọ̀ wa. Pálọ̀ wa tá à ń lò lọ́wọ́ lónìí, pálọ̀ bàbá mi ní ń lò ní family house lọ́hùn. Bàbá mi ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí àbá máa kú ká sì máa bímọ, bàbá yìí kó àbá máa kú ni a máa jẹra wa ni. Ikú lọ́lọ́run fi ṣàánú wa, kò sí tó ṣe tí ò tó kù síbi kan. Bàbá máa kú, a kunu lé bá, a kún ayé bá, a wà tá jẹun jẹun ní kárí wa, a máa jẹra wa. Àwa bàbá kú, àwọn ọmọ àgbálẹ̀, la ilaha illallah. Pálọ̀ tiẹ̀ náà tó ṣe ní gidi ni tó ti bímọ náà, wọ́n ló kú bẹ̀, àmọ̀rí ọmọ lò. Bọ́bá yá wọ́n kú bẹ̀, wọ́n ní kì í ṣe tẹ́sítì táwọn ibi táwọn Aláàjì ń gbé ìyá kọ́dà òbí àwọn Aláàjì kì í tí tó mẹ́tí sọ fáwọn Aláàjì pé àwọn òbí àyín ta ilé epo ni wọ́n mú àwọn tà báwọn tí wọ́n ti epo ni. Ẹ rí gbogbo family house nísìnyí bẹ́ẹ̀ yọ̀bá múra, ìyá jẹ àwọn family míì, wọ́n sì talẹ̀ wọn fáwọn elépo. Àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn, kò síbi tí wọ́n pín, kò sílẹ̀ tí wọ́n mú, gbogbo ilẹ̀ ojú orí wọn wọ́n ti tà á. Táǹkì epo níbẹ̀ lágbárí bàbá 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 àwọn míì. Àbẹ́bí Ọlọ́run, èmi ń bẹ́ ń bẹ̀ ní kankan ò ní pààrọ̀ mi.
تعالى الله عن قرب وبعد.
Ẹ dákun, ẹ̀yin náà máa kùn sí wa.
وعن قدر يقدر بالمكان.
Abẹ́lẹ́gẹ́, èmi Ọlọ́run tó tó fún èmi Ọlọ́run, gíga èmi Ọlọ́run. Àwọn kúrì bí wà bọ́ ọ́n dín nípa pé mo súnmọ́ yín ni àbí mo jìnnà sí yín. Ìjìnà sí yín, mo súnmọ́ yín, èmi Ọlọ́run, ju ká sọ ọrùn yín lọ. Ẹ wo ká sọ ọrùn ní tòun ni, àbẹ́mi Ọlọ́run tó wá súnmọ́ yín ju ká sọ ọrùn yín lọ. Ta'ala Allahu.
تعالى الله عن قرب وبعد.
Ẹ jẹ́ ká lóko ṣe mẹ̀dọ̀.
وعن قدر يقدر بالمكان.
Èmi Ọlọ́run, èmi bẹ́ẹ̀.
وجل به
Wàbúdì wà á kadirin yuqaddaru bil makani.
تعالى الله عن قرب وبعد.
Èmi Ọlọ́run mọ gàtà gbogbo tẹ̀ ń wí ni, ó súnmọ́ wa ní àbójìnà sí wa, mo súnmọ́ yín, mo fi yín lẹ̀, ń bẹ pẹ̀lú yín bíi mi pẹ̀lú màmí, kò sí tẹ̀ ń ṣe tó sọnù. Ẹ ṣe nǹkan kan kẹ́ ẹ wá ṣe ń gbé, ń bẹ pẹ̀lú yín. Mọ gàtà gbogbo tẹ̀ ń wí ni.
Bu'di wa an qadrin yuqaddaru bil makani.
تعالى الله عن قرب وبعد.
Àwọn àfa àpọ̀ Ọlọ́run kì.
وعن قدر يقدر بالمكان.
Àyẹ̀wò lè bí ọlọ́wọ̀n wá sí ẹ̀sọ́ bí tí kò sí kò sí bí ọwà tẹ́mi ọlọ́wọ̀n ọ̀ma rí ọ. Níbo lọ wà tẹ́mi ọlọ́wọ̀n ọ̀ma? Níbo ló kó sí tẹ́mi ọlọ́wọ̀n ò sí mbẹ̀? Ìwọ bó ti kó bẹ́ẹ̀ ni o kó bẹ́ẹ̀ pẹ̀lú mèmí Ọlọ́run yìí rí gbogbo ẹ̀ kedere báyìí. Sẹ́nìsìn ibi mọ kẹ̀yìn sí ìmọ̀ tí wọ́n ń ṣe bí àfi tí bá yírùn sẹ́yìn tọ́lọ́n kéyìn. Gbogbo ẹ̀ lọ́wọ́ bá ń wò. Ẹ̀rí ẹ̀yin náà ẹ wẹ́ ti dákẹ́ jẹ́ pé gbogbo ẹ̀ ní rí. Ọ̀sán ní sùúrù yìí ń wo kálukú wa pé ìwọ tó ń ṣe rere máa bá a lọ, ìwọ tó ń ṣe kan yòókù máa bá a lọ. Ẹ sáà rántí pé ẹsẹ̀ mẹ́fà ń bẹ, ẹsẹ̀ mẹ́fà tá a wí ó kú. Bàbá ti gbẹ́ kòtò ní hótíhótí díẹ̀ báyìí, á kí ọ̀bọ̀ bẹ̀rù ni kálukú ń bá tiẹ̀ lọ́nu, kálukú náà máa retí jọ tiẹ̀. Ó kù wọ àtiwá rẹ. Kò sẹ́ni ó fẹ́ràn rẹ láyé tí ó bọ̀ wọ bẹ̀. Bó ti fẹ́ràn àwọn ọmọ rẹ tó yẹ kó tó bá jẹ nǹkan ta ó tún mú tiwọn wálé tó fẹ́ràn wọn tó ní. Kò sẹ́ni tí ó gbé ẹ̀dá pé mọ́ ti dé ẹ̀sìn mi pọ̀ mọ́ bàá mi kò sí olú ẹ̀. Kí làá fà tó wá wí?
وجل بإذنه عن كل واصف يقدر في العقول وفي العيان.
Wàjálà bìrìsì ànkúlè wá sí mi nù. Gbọ́ pé èmi Ọlọ́run pẹ̀lú iyì èmi Ọlọ́run ànkúlè wá sí mi nípa gbogbo òròyìn tẹ́ ẹ máa fi ròyìn èmi Ọlọ́run ni. Kí ló wá wí?
يقدر في العقول وفي العيان.
Yuqaddaru fil uquli wa fil a'yani.
يقدر في العقول وفي العيان.
Èmi Ọlọ́run agbára mi ta gbogbo wọn ni. Làákàyè kan ò sì rí bẹ́ẹ̀ mi Ọlọ́run ti wà, làákàyè kan ò rí ta múrí. Fílẹ̀ òkúlì wá fìlẹ̀ ìyá ni. Làákàyè kan ò lè sọ pé bẹ́ẹ̀ mi Ọlọ́run ti wà ní. Tó a ti pé bẹ́ẹ̀ náà lẹ́sìn bá mi. Làákàyè kan ò rí ta múrí. Gbogbo ìròyìn tẹ́ ẹ fi ròyìn mi Ọlọ́run ni mo tayọ gbogbo wọn ni.
فلا لا
Tudiriku ta'ala wala alifasu minna wal maani.
ولا الألفاظ تدرك تعالى ولا الألفاظ منا والمعاني.
Bàbá ṣe àbàmì ẹlẹ́gẹ́ wala alahadu tudiriku ta'ala. Alẹ́ ojú ẹ̀rí fọlẹ̀ alahadu tudiriku ta'ala. Alẹ́ ojú kan ò rí bẹ́ẹ̀ bí Ọlọ́run ti rí kò rí kò lè sọ. Kódà wala alifaasu minna wal maani.
ولا الألفاظ منا والمعاني.
Wala alifaasu minna wal maani. Gbogbo gbólóhùn tẹ́ ń pè ní. Ya Allah, ya Sataru, ya Gafaru, ya Rahimu. Èmi Ọlọ́run èé ń wò ni èyí tẹ̀mí Ọlọ́run fẹ́ kúkú ẹ̀mí mọ̀ mọ́.
ولا الألفاظ منا والمعاني.
Àfàdé fàáṣà kúlù filẹ̀ yẹfúnà wàjálà ànìtàbáwọ̀ni wàtàdáni.
وهذا كله في الله يبنى وجل عن التباعد والتداني.
Ebi Ọlọ́run gbogbo tẹ́ǹsọ̀ ni yẹfúnà gbogbo ọ̀tá wàjálà ànìtàbáwọ̀ni wàtàdáni. Èmi Wọ́n ṣe ẹ̀yin ara yín tẹ̀ máa wípé sàràjì ó dé yìí nísìn. Ẹ̀yin èèyàn nu. Bó o ti ń lọ èmi rẹ lájọ́ ń lọ. Bó o ti jókòó èmi rẹ lájọ́ jókòó. Ibl mi pẹ̀lú mímì mi ọlọ́run. Ṣé bàbá kò ní mo ti kó létí mo wáyé nísìn ní tí ń ṣe ní ìwọ̀n ọmọ nísìn. Tèmi ọlọ́run kan bí mo ti kó èmi rẹ lájọ́ ń pọ̀ débi tó ń lọ. Bí wọn náà ti ń lọ ìwà àtọ́lọ́hún ni. Bẹ́ẹ̀ yìí náà ti ń lọ ìwà àtọ́lọ́hún ni. Ọlọ́run ò sì pé 8, kò sì pé 20, kò sì pé 1 million, kò sì pé 1 billion.
فهذا كله في الله يفنى.
Balógun mẹ́rin náà la ní, balógun mẹ́rin náà la ní, balógun ajíkòbí, balógun gàmbàrí, balógun alánàmú, balógun fílàní. Wọ́n wá jẹ jíjẹ tí wọ́n jẹ náà, wọ́n jẹ etí ọba lọ́rin, ojú ọba lọ́rin, ọwọ́ ọba lọ́rin, ẹsẹ̀ ọba lọ́rin ni wọ́n jẹ. Ẹni ọba rí wọn tó wá lóun ọ̀rọ̀ ọba nǹkan ṣe nù. Àbẹ́mi ọlọ́wọ́ èmi nìkan ní mo ní ẹnì kejì. Ẹnì kejì ọba làwọn wà ní. Gbogbo Dáúdù ẹnì kejì ọba ni wọ́n. Gbogbo aláǹgbá ẹnì kejì ọba ni wọ́n. Gbogbo baálẹ̀ ẹnì kejì ọba ni wọ́n. Wọ́n lọ fọba ní ìròtí bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Àbẹ́mi ọlọ́run gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ yìí sì ń wò báyìí.
فهذا كله في الله يفنى. وجل عن التباعد والتداني.
Pírẹsidẹ̀ntì gbogbo Nàìjíríà òun náà ni Buhari, bàbá wa, bàbá àgbà, bàbá Fúlàní. Àmọ́ ìta gbà múnú ẹ̀. Wọ́n láwọn ni wọ́n ń bẹ̀ ń bẹ̀, àwọn kan láwọn àgọ́, àwọn kan lógìgì wọn ni. Olúwa Nàìjíríà dọwọ́ rẹ̀, àsàmàpá ń bẹ lọ́wọ́ bàbá wa Buhari. Ó rí ṣe kò rí ṣe, àṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀. Tó bá fẹ́ wọ ìlú kan ní ìdáwà gbé náà APC ni wọ́n gbọ́dọ̀ wọ bíbá yìí, yóò ní wọ́n bá òun lẹ́bù bẹ̀, wọ́n sì lẹ́bù ẹ̀ kò sẹ́ńtì òbí àfọlọ́ kọ̀ wọ́ bó. Wọ́n tún wá ṣe kíkà fún yín tó bá fẹ́ wọ̀ lùkà wọ́n lè ní gbogbo aráàlú ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde fún 5 hours. President fẹ́ wọ̀lú tún wọ́n wá lọ kó àwọn sójà kan jáde wá. Àwọn tó gbé báwọn bá náyàn tó bá ń pè sorry sir, wọ́n sì bọ́ sọ pé kò ní í dáa fún ìyá àwọn ni. Wọ́n nà lù ẹ̀ pa ni.
فهذا كله في الله يفنى.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
وجل عن التباعد والتداني.
Èmi ọlọ́run gbogbo òun jẹ́ ìwé ni gbogbo ẹ̀ ní ọ̀tán. Èmi ọlọ́run èmi kan ṣoṣo ẹ máa rí jẹ èmi ni. Ìwọ ò gbọ́dọ̀ rí jẹ èmi ni. Kọ́ máa rọrùn fún ọ èmi ni. Ìwọ máa tọrọ jẹ èmi ni. Ìwọ máa sunkún èmi ni. Ìwọ máa rẹ́rìn-ín èmi ni. Ìwọ máa rí tọ́fẹ́ èmi ni. Ìwọ máa rí tí ó bà mú jẹ́ èmi ni. Ìwọ máa gbáyé ìnira èmi ni. Ìwọ máa gbáyé ìdẹ̀kùn èmi ni. Ìwọ máa rọ́mọ bí èmi ni. Ìwọ gbọ́dọ̀ gbọ́ pa èmi la ilaha illallah.
فهذا كله في الله يفنى.
Àfa yàyà alẹ́ mi ọlọ́run tèmi ọlọ́run ni pé mo ti fẹ́ sí ọ́ nì máa jẹ́ bẹ́ẹ̀ lọ. Agbájá mọ ìyá ńlá ìyá akéwù kọ́dà lóyìn máa fún sí ọlọ́run ọmọ tí mẹ́bẹ̀ẹ́ báyìí. Tọ́ba wo èmi ọlọ́run máa sì lọ́ọ̀ gbọ́dọ̀ hàn láyé gbogbo bó ti máa nì àbùkù ní ọmọ kan èmi ni mo dì í fún ọ bẹ́ẹ̀.
فهذا كله في الله يفنى.
Èmi ọlọ́run sì nínú àwọn ará mi tẹ̀mí máa dá ẹnìkan sì mẹ́nu létí kọ̀ mọ kéwù kankan bá díẹ̀ náà lọ́mọ bí bá ń kéwù náà yọ mọ ọlọ́run káwọn máa ń kéwù ìtún sì wí wá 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 bí wá wá bí àwọn máa ń gbé àrùn kan wá bí sìráàtì ó ṣeun wá bí sìráàtì òun ní sì ń bọ̀ nílẹ̀ ẹ̀rọ yìí. Ọlọ́run ní sẹ́ tèmi ọlọ́run ló ní ní tí ń bá bẹ́ẹ̀ ṣe èmi ń ṣe ni ẹni bá fẹ́ bá àlùbáríkà sáyé rẹ̀ ń gbó fi sí ẹni sì sì ní fi sí tiẹ̀ ní fi sí ẹni mo ní yóò jẹ èèyàn yóò sì jẹ ẹni tí mo ní yóò ní jẹ kò sì ní jẹ bẹ́ẹ̀ ọlọ́run ti ń lọ ayé lọ́wọ́ nù ni ẹni tí Ìsàbùrú tínú rẹ̀ ń dùn, ẹ sá máa wò ó hàn táwọn ayé tó ń kan sára sí pé ó bros àbí kíní kan, Ọlọ́run ní ìndẹ́ni yóò ti pa mú yóò wọ ẹkú kò ní rẹ́kú sùn.
فهذا كله بالله يفنى.
Ìwọ ọkọ, ìwọ ọkọ, òun sì ń sáré pé wọn náà fẹ́ jẹ wọn ọmọ. Ìyàwó tí ń pẹnu lé rẹ̀ sì ń jìyà, aṣọ rẹ̀ ọ̀bá tàwọn yòókù mu, kò ní bàtà tá a mú lòde. Ọlọ́run sì kí ọ, òun sì fi mọ́tò ọlọ́ọ̀ra fún fálè, òun sì ń raṣọ fálè, ọ̀ra góòlù fálè, tinú ilé rẹ̀ sì rí bí ìnáwó elépo. Ó sì dákẹ́, ó sì ń wòran, ó sì bọ̀ sáyé ni. Ọlọ́run ní ìdí ọ ni gbogbo mi ti dáná fún ọ, tínú rẹ̀ ń dùn tó tún jẹ́, ó tún jẹ́, bó o ti ń jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ó tún pọnú ńlá, òun sì ń gbóúnjẹ fún ọ pẹ̀lú. Ọlọ́run jọ ti ń ba yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀, ọwọ́ ẹ̀yìn òní rẹ̀ nìkankan.
فهذا كله بالله يفنى وجل عن التباعد والتداني.
Ìwọ ìyàwó ò sì sáré, arí ọmọ òun ni ọ sá, arí ọmọ rẹ òun ni ọ fàyè sá. Ìwọ ìyàwó, ọmọ mẹ́rin ló bí, bó o ti bí mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún náà, ẹ bá ní ọ̀nà kásẹ̀wò ní òní lárí nu wọn ò tó bẹ́ẹ̀.
كان من قبل أن يكون مكانا وأوانا وقبل كل زمان. أول آخر سميع بصير وفرد منزه عن ثاني.
Èmi Ọlọ́run, èmi tẹ̀mí di ẹrù bó ti wù mí fún yàn. Ẹ̀rí pé mo di ẹrù Nàìjíríà lé Buhari lérí. Níjọ́ tí ń bọ̀ gbogbo ọ̀la gbé ṣé bàbá, ṣé bàbá, bàbá ló lè ṣe, bàbá ló lè ṣe. Ọlọ́run ní mo wá, èmi Ọlọ́run ìwọ̀n ń wáyé ìrìnà báyìí. Wọ́n ní wọ́n ló lè ṣe Nàìjíríà nù ní, ìwọ nù ní. Ẹ̀rí pé àbárí ṣe ni ẹ̀ bá àti gbádùn yà. Inú àwọn APC ò dùn, eré yín dàrú, ṣé ẹ rí yìí ṣe ni? Ẹ láwọn kan ò ṣe títì, títì tí ń dàtẹ́ dà. Ẹni wo ò somi, omi ọ̀hún dàtọ́ kárí. Ẹni wo ò ṣe náà, wọ́n ti ẹ̀sọ́ náà, wọ́n ètò wa sọ náà di láìtì ẹ̀fọn ẹ̀ kínní láìtà táwọn sìgá ó sìgá fi láìtì sìgá ní wọ́n bá tàn pa, wọ́n ètò pa ní wọ́n bá tàn pẹ̀, àwọn tó mú àwọn ní àwọn tó ṣe pé ta ni ó mú àwọn. Ẹ̀yin ẹ̀ sì ń gba owó lọ́wọ́ wa, ẹ̀ sì ń pa bẹ́ẹ̀ bá tàn náà ṣẹ́jú 5, ẹ̀ sì pa fọ́gbọ̀n ṣẹ́jú. Ẹ̀yin nu Ọlọ́run nù, ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ di iná.
سبحان من وضع
Èyí tá a bá lọ lọ́wọ́ Ọlọ́run tí ń kiri ẹ̀ lọ́wọ́ òun ni ọmọ bá ń sọ.
أول آخر سميع بصير.
Abẹ́ẹ̀lẹ́gẹ́ sẹ́mi Nàìjíríà ti wà lánàá ni Nàìjíríà náà la wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ra ráìsì ní pọ́n 10 lónìí lápèjúwe ni o, pọ́n 10 bẹ́ẹ̀ yẹ lọ́bẹ̀ lọ́la ẹ̀rọ ọgbọ́ ó ti di pọ́n 12. Ẹ tún lọ lọ́tùnla wọn ó tún ní kankan fi lé. Ẹlẹ́ẹ̀kó ráìsì wá ẹ ti Nàìjíríà ni. Ìjọba Nàìjíríà mọ́bọ́lọ́ wo ti ṣe ń jẹ́ kìámà. Ẹ̀ ń gbọ́ àfa yìí.
أول آخر سميع بصير وفرد منزه عن ثاني.
Orí àwọn kan bẹ wá sí Ọlọ́run dá wọn, wọ́n máa kọ̀ nǹkan lẹ̀. Awwalu kọ́bọ̀dọ̀ jẹ́ awwalu awwalu akhirun sami'un basirun. Ẹ ti kọ́lé ọmọ ọkọ yóò rí nǹkan ẹ̀kọ́.
أول آخر سميع بصير وفرد منزه عن ثاني.
Awwalu èmi Ọlọ́run èmi là kọ́kọ́. Ẹ̀yin tí ń bẹ.
Kí bẹ́bẹ́ tó máa bẹ́ ni. Bí ọba tó sí bẹ̀bẹ̀ mọ́ ìbí Ọlọ́run yóò tún sẹ́kù bẹ́ẹ̀. Mọ́ palẹ̀ yín mọ́, mọ́ ka ilẹ̀, mọ́ ka sánmọ̀ yìí. Torí pé ẹ ti lò ó gbó yányán. Wọ́n ka ilẹ̀ ẹlẹ́dẹ́ ló lọ́wọ́ yìí, wọ́n ka èmi Ọlọ́run, ẹ ti lò ó gbó. Èmi Ọlọ́run wá ń jẹ́ mi nìkan ṣoṣo. Ọ̀tún èmi náà ni, àlàáfíà èmi náà ni, wájú èmi náà ni, ẹ̀yìn èmi náà ni, òkè èmi náà ni, ilẹ̀ èmi náà ni.
Awwalun.
Èmi Ọlọ́run làkọ́kọ́, àkọ́kọ́ tí bàbá Nàìjíríà ọwọ́ adébáyìsì ọlámúgbálẹ́gbẹ̀ẹ́. Èmi Ọlọ́run ìnírú ẹ̀ tanigbá òun náà ọlámúgbálẹ́gbẹ̀ẹ́ bí ọba sílé ẹnìkan ní ọmọ rúlu wàásù òsì bá ń jọ. Ọlọ́run ṣàánú wa mọ́jẹ arósì. Òsì ọmọ abáǹso. Èmi Ọlọ́run èmi ò nírú yìí. Gómìnà wa Nàìjíríà, gómìnà wa ní Kwara State, gómìnà dáadáa lásìkò rẹ̀ dáa fún wa, Abdulrahmani, Ọlọ́run ò ní dọ̀ọ́lẹ́rù òórìn ṣe dáadáa.
Àmín.
À ń gbádùn ẹ̀. Ìgbà tó dé gbogbo àwọn ìjọba ta náà gbogbo tí mo ṣe wọ́n da owó ta owó tà ń sàn lórí títì ni. Ọlọ́run jọ da fún Abdulrahmani ó lu ọdún 8. Ta ló ṣe hà? Ibà àwọn àyà yín náà jáde jọ́nà tí wọ́n ń fò òkè. Ìjọba tó ń dùn, ìjọba tó dáa. Àti jẹ gómìnà ní Kwara State, àìjẹrú ti Abdulrahmani, gómìnà the best gómìnà ní. Gbogbo nǹkan tutù, àwọn ọmọ bú òsì mọ́, àwọn ọmọ tí wọ́n gbé ẹ fún àǹtí wa kò sí kankan mọ́, wọ́n rí kí gbogbo ẹ̀ dànù, wọ́n wá dà wọ́n sóko olówó ní, wọ́n wá sí èrè lóko olówó ní. Ilé igbó ń bẹ lóko olówó ní, ilé awo ń bẹ lóko olówó ní, ilé awo ń bẹ lóko olówó, ilé awo ẹ̀wọ̀n kan gbogbo tí ò sí lọ́rí dé. Ẹ mẹ ilé tí wọ́n ti ń ṣe mẹ́ta lọ́kan ń bẹ, ilé Ọ̀ṣun ń bẹ. Ẹ bá dákẹ́ kabẹ̀, àwọn council of ulama ààrẹ nìkan lọ sọ fún wa pé ẹ máa bọ̀ ilé Ọ̀ṣun bẹ ní ìtẹ́ ẹ̀jẹ̀ council sínú ààrí kàmí làwọn wá ń ṣe. Àárí fídíò kan, àwa rí yín bẹ̀ mọ́ni náà ni. Ẹ̀yin ẹgbẹ́ láwà ní wọlé Ọ̀ṣun wò, ẹ̀rù láwà ní wọlé awo wò, gbogbo àwọn àṣírí tí bẹ lọ́wọ́ yìí ẹ lọ ké síbẹ̀ mi. Ẹ túlé awo, ẹ túlé Ọ̀ṣun bẹ́ẹ̀ mẹ́ta lọ́kàn bẹ́ẹ̀ ààrẹ nìkan débẹ̀ ààrẹ kankan sí lálálùbọ́sà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn ààrẹ nìkan lè lọ bẹ́ẹ̀ o. Ọ̀dà sọ́ọ̀sì lẹ̀, ọ̀dà sàlátù lẹ̀, ilé awo sì bẹ́ẹ̀ ńbẹ alálùbọ́sà àwọn ààrẹ nìkan lọ bẹ́ẹ̀ báyìí gbogbo àwọn àbá káwọn afọ wa ṣe méjì nìgbẹ́ ọ̀yá bàbá wa ẹ ṣáájú la ilaha illallah la ilaha illallah káwa dà lọ kótó mọ́tò kankan ò ní rìn alọ́lé awo kótó bẹ́ẹ̀ ni Ìlọrin ni ìlú àfàànù lẹ́yìn Mẹ́kà Ìlọrin lọ́kàn ààrẹ nìkan ṣe bẹ́ẹ̀. Àwọn ìyá Ọ̀ṣun wá rọ kiri ká mọ́tàlásì jímọ̀ ẹ̀ẹ́rì wọn tí wọ́n mú kíníkan lọ́wọ́ kele mọ́ báyìí wọ́n sì wọ́sọ fún wọn fi kíníkan kele àdá wọn kele mú white sọ́rùn ààrẹ nìkan tú wọn ká nílọrin ààrẹ nìkan tú wọn ká. Ntàwọn aṣáájú wọn ràn ń bẹ́lẹ̀ tó pọ̀ Ọlọ́run kọ́ bá wa fọ̀nà mọ̀ wọ́n kí wọ́n bá wa ránwó ẹ̀ ní.
Àmín.
Nǹkan bẹ́ẹ̀ Ìlọrin ẹ̀ẹ́kàn ń gbọ́ lọrin Ìlọrin ni Ọlọ́run mọ̀ kó kọ́ Ìlọrin jẹ́ ni nǹkan ti wọnú Ìlọrin wá.
Ìwọ̀kuwọ̀ ti wọ̀.
Ìwọ̀kuwọ̀ ti dé àti kẹrẹ mélòó lọrin àwa rẹ̀ nìkan kan. Ẹ dá sẹ́rù mi lè sọ̀rọ̀ wájú ọba lọ́rin nísìn kí wọ́n á gbé tọ̀ kìnìún kan la rí o. Ẹ̀yin tẹ́ ẹ lè sọ ẹ lọ bẹ́ẹ̀ àfowó owó ní ìjà gbọ̀ngàn èló la pa ẹni tí wọ́n wá ń sọ yìí nísìn ẹ wà pé mo pè wá Ọlọ́run jẹ́ ẹrẹ́ nìkan lẹ́nu ọ̀nà mi búlọ́ọ̀kù yìí tẹ́ ẹ bá fún mi ẹ sọ fún mi kẹ́nìkan wá bá mi pé gbà náà wọ́n ní kẹ́ ẹ wá àní kan ṣe lọ́rin ẹ yá sí. Bàbá Ọlọ́run ọba lórí àwọn òsì mà ẹ̀yin náà etí ọba lé etí ọba lóko èèyàn ni wọ́n ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ bẹ́ẹ̀ lọ wo tí wọ́n ṣẹlẹ̀ lára àlùbọ́sà bẹ́ẹ̀ ni tó yẹ káríwú ẹ lọrin ni. Ìwọ̀n bẹ́ẹ̀ lọrin àrí kankan sí.
Gbẹ̀yìn ọmọdé ẹ̀ máa jí sáàrì táwọn ìyá yóò tilẹ̀kùn máa ń yá ẹ̀ máa gbé gbogbo garawo garawa ẹ̀rẹ́ jí sí ọlọ́wọ́ àwọn tó ṣe pèlè yìí kò ní dáa fún ọmọ tó gbé garawa yìí lánàá. Bẹ́ẹ̀ bá ṣe rèrè tẹ́ ẹ mú kinní tẹ́tẹ́ lẹ́yìn jí sáàrì lọ́rú ọ̀nà abẹ́ ni wọ́n bu yín sínú ilé awo tiẹ̀ bá ọ̀nà ọba ramadana lọ́nu ó tiẹ̀ bá ramadana lọ ọba wo lọ.
أول آخر سميع بصير.
Gbogbo olúwa yìí náà bẹ́ẹ̀ lérí mi àtàwọn àfáà tí wọ́n ṣe wáàsí káàkiri ẹjẹ́ gbé wáàsí lọ bẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wáàsí lọ bẹ̀ wọ́n nísìnyí ẹ máa wọ́ máa lọrin tábà lọ wáàsí bẹ̀ bí wàhálà bá dé tábà lọ múlù ẹ̀ tábà ti bẹ̀ wọ́n kò yẹ́s. Wàhálà wọn pọ̀ náà wọ́n yẹ kán fi ilẹ̀ kọ́ máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ àwọn lọ́lọ́run ni ẹ máa gbọ́ nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ dúró wọ̀nyí náà àárí kan nínú yín lọ́ba jẹun tán èyí tọ́lọ́ wọn òjò ọ̀rẹ́ jẹ tiẹ̀ tó jẹ pé fọ́ níyàwó ẹ̀ tẹ̀ fún tọ́ba kó jẹ tán jẹ ọlọ́lọ́mọ tán papọ̀ mẹ́fọ̀ mú ẹ máa gbé àni wọ́n ní wọ́n mú kínní ẹ̀yìn kí lóun náà wú alọ́ bẹ̀ wọ́n kí ni gbogbo wàhálà àwọn náà nísìn tí ẹ̀ tí ì dáa fa ẹ̀fọ́ nìkan ló jẹ wọn ọ̀rẹ́ náà fi sí o ni wọ́n á sọ̀rọ̀ pé àbá sí lọ bẹ̀ o kí gbogbo wa yọ sára wa yọ káwá kọrí sọ̀hún ká pé yẹ aláàfẹ́lẹ́ awóyàn yìí mọ́ káwá wo bọ́ báyìí mú ẹnìkan tó ṣáájú tó wo ẹni ó lóko ọ̀gbọ́dọ̀ ṣáájú irú mi. Wọ́n pè wàláì èmi ọ̀rẹ́ nìkan àwọn ọmọ ọ̀rẹ́ Buhari ọwọ́ bá wọn wó bí ọba wọn wó mi ọmọ àwọn ọmọ orí tó ń gí lọ́wọ́ báyìí. Wọ́n wá ya fọ́tò kọ́nà mọ́ yà sí sẹ́ẹ̀tì ni. Ẹ wà àrùn tí ń ṣe lọrin. Àwa múra, àwa la lẹ̀sìn, àwa la lẹ̀sìn, ẹ̀sìn wo lẹ́ni? Ẹ̀sìn ní Yorùbá wa lọ́wọ́ lọ́la ààrẹ nìkan kan lọ́ọ́ bẹ̀ yìí. Afásitì yìí ké bisimilayi kakuru aláwù káfá àfa wà òkúta gidi. Ọlọ́wọ́ yìí á fi àfọ òkúta gidi.
Àmín.
Ẹ dá toríjọ́ tí ó kà wá náà ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Wàláhì tọ́wọ́ ti bá àfọ òkúta gidi bẹ́ẹ̀ láyé ni yóò lọ́dọ̀ ìyàwó ní mẹ́ta lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Yóò lọ ọbẹ̀ yóò sì ní kó dàbẹ̀ ẹni rú. Àwọn nílò tán ààrẹ nìkan mọ́. Ààrẹ nìkan mọ́. Gbogbo àwọn afáàtà bẹ̀rẹ̀ láyé nísìnyí ayé bá ti gun ọkọ̀ ńláńlá là ń Dubai. Àfáà mi tó lè lérí wọ́n fẹ́ gun ọkọ̀ ńláńlá. Wọ́n fẹ́ lu express kọ́ lọ tẹ̀lú síbẹ̀ kí wọ́n wá kọ́lé kọ́ wọn pé yéé ọba rí ilé àfáà kínní àwò ìwà àtọ́lọ́hún wa ń kọ́ bẹ́ẹ̀ bá pàdé ńkọ́. Iṣẹ́ ọlọ́run la filẹ̀ la jẹ́ yìí, ọkọ̀ ńláńlá la fẹ́ gùn, ilé jàǹjà la fẹ́ kọ́, irúlé àwọn Bùkọ́lá la fẹ́ kọ́, ẹ̀wọ́ lè tó lè kọ́ irúlé àwọn eléyìí ni.
أخلص لدين الله صدرا فإنما
Kò sí yìí máa fà bìkàrí mi.
وأن الذي تخفيه يوما سيسهر.
Adílé àwo ilé àwo bẹ́ẹ̀ lọ́rin ààrẹ nìkan tí ó ṣáájú lọ bẹ̀ ọmọ ọlọ́rin ẹ̀yin náà etí ọba lé etí ọba lóko ẹni Buhari Musa ló ń wí bẹ́ẹ̀. Ẹ sọ fẹ́ ni ẹ bá sọ fún ẹ rìkọ́ọ̀dù mi ẹ gbé lọ bí ẹ bá gbé lọ tọmọ pé tiẹ̀ kọ ọ̀ràn yẹn lọ́wọ́ yìí mọ̀ ọ̀kà wọ́ àmọ́ tirẹ̀ kó fi ba ayé jẹ́. Gbẹ́rù eléyìí lọ́dọ̀ àwọn tó bá gbé lọ orí Buhari wẹ̀ gbélé awo bẹ̀rẹ̀ alùbọ́sà, ilé Ọ̀ṣun bẹ̀rẹ̀ alùbọ́sà, ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀ alùbọ́sà, àzázàlátù ọkọ̀ ògùn ẹ̀pọ̀ ní ààrẹ nìkan lọ ní. Ààrẹ nìkan lọ. Ohun dúdú lókùn tẹ̀ ń wá lọ wá sí ṣé wá sí ṣiṣẹ́ lára ẹ̀yin tẹ̀ ń ṣe mọ́ ni àwa tá à ń ṣe fún yín àtẹ̀yin tẹ̀ ń gbọ́ bákan náà jọ ni wá kò wúlò lára àwa tá à ń sọ fún yín ẹ̀yin tẹ̀ ń gbọ́ náà kò wúlò lára yín.
Allah.
Ẹ̀rí àmọ́ yóò sún.
أخلص لدين الله.
Ń bọ̀ dúró ẹ̀dá gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ wá sí ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lẹ́yìn wa ń bí báyìí ẹ wá sí wá sí mo fẹ́ kí alámútàlá kéfà. Wàláyé làásì ń kí alámútàlá gbogbo jàmọ́ ọba mi ké a wàá fẹ́ atẹ́gùn ẹ̀ sọ́nà ibi tẹ́ ẹ wá ní. Bọ́bá ti gbé wá sí Buhari lẹ wá ẹ má lọ jalè nu kíláàsì àwọn iléèwé ẹ bọ́ sí ẹ̀yin jàmọ́ ẹ má ṣe bísímìláyì ẹ má ṣe àwùsùbìláyì alámútàlá kéfà kọ̀ọ̀kan ẹ̀ ń bọ̀ ẹ má ti ké gbogbo ẹni tí bá ń bẹ lẹ́yìn tó wáyé gbé wá sí lẹ wá ẹ kú ń bẹ̀ ni ẹ wá sí wá sí.
Wọ́n gba bọ́ǹbù sára.
Mo fẹ́ kí alámútàlá kéfà.
Kọ́ máa ṣàgbákò lọ lé yín. Ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ láàrin àwọn ọkùnrin bẹ̀, ẹ bọ́ sọ́dọ̀ àwọn obìnrin. Ẹ̀yin obìnrin bímọ lọ́wọ́ sí, ẹ bọ́ sọ́dọ̀ àwọn obìnrin lọ́hùn. Ìyẹn ni tí ọmọ nà yín nísìn fún ara mi ní yànyàn yà tí wọ́n mọ̀ wá nà yín láàrin bẹ́ẹ̀ ni. Ẹ̀yin obìnrin tẹ̀ ń bá bẹ lọ́dọ̀ àwọn ọkùnrin yà yín, ẹ bọ́ sọ́dọ̀ àwọn obìnrin. Bọ́lájí dà, ẹ lọ́ọ́ wá igi. Obìnrin tó bá ti bá ń bẹ̀ ni, ẹ nàlá náà bolẹ̀. Tọ́ba ti gbọ́dọ̀ ọlọ́pàá náà ní bisimilayi mọ́rẹ́dì. Ẹ má ṣe rádaràdá wá sí tèmi yàn yín. Gbogbo obìnrin tẹ́ bá ti bá lẹ́yìn bíi ẹ nà wọ́n wá pé wá sí wọn bá wá kún ọkọ̀ rí wá sí. Gbogbo obìnrin tẹ́ bá ti bá lẹ́yìn ní ẹ nà wọ́n dáadáa kí wọ́n kọrí síbi wọ́n ti wá gbọ́ wá sí. Wọ́n bá gbọ́ wá sí, ẹ kọrí sẹ́nu ọ̀nà àwọn èèyàn ìyá yín lọ́hùn kan máa lọ ọrùn yín mọ́, wọ́n bá ọrùn yín mọ́ ń bẹ̀.
أخلص لدين الله صدرا ونية.
Ẹ̀yà bí a máa kìlọ̀ fáwọn ọmọ yín wá sí lómi lóhùn wá ọ̀dọ̀ àwọn ọkùnrin lẹ́yìn ní gbogbo wọn lọ. Wá sí lèmi sì ń ṣe yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ní bá yín sọ yìí. Bí n bá fọlá mo jókòó ìbẹ̀ lọ́hùn fún yàn kéèyàn tẹ́sí mi wò náà pé o ò lépè tó lè sẹ́ kó jẹ́ ń sẹ́ léhùn ní àyín wò. Ibi mo jókòó yìí ọ̀rọ̀ Ọlọ́run ní sọ, Ọlọ́run bẹ́nu ara mi. Torí pé gbogbo tí ń sọ yìí ń rìkọ́dù ẹ̀ sí ń já bọ́lọ́run bẹ́nu ara mi. N bá bẹ́ lọ́hùn fún yàn yàn wà láàyè o. Mo lè sọ̀kalẹ̀ tán o, àmọ́ ní mo jókòó yìí n bá bẹ́ lọ́hùn fún yàn bẹ́ẹ̀ bá ní bá ṣàdúrà kò lè gbà kọ́bọ́ sí ìwò kì í ṣe pé o. Àfà.
أخلص لدين الله صدرا ونية وأن الذي تخفيه يوما سيسهر.
Ẹ̀yin jẹ̀mọ́ wàláyé àfẹ́ lẹ́gẹ̀ẹ́sì ń fa aṣọ mi, mo wá wọ aago ṣé ká ṣàdúrà, àmọ́ ẹ jẹ́ kí n páàsì mẹ́sẹ̀gì yìí tán torí àwọn tí ń rìkọ́ọ̀dù mo fẹ́ kí wọ́n gbé lọ bí wọ́n bá gbé lọ. Ànílé awo bẹ́ẹ̀ lọrin. Ilé awo bẹ́ẹ̀ lọrin. Ẹ̀yin àfáà, ẹ̀yin aṣáájú ẹ̀sìn, ẹ̀yin aṣáájú ẹ̀sìn, èèyàn ẹnìkan kan lẹ̀. Gbogbo tí sájà ájú ẹ̀sìn ọlọ́jà nìkan kan gẹ́tì nǹkan rẹ̀ ẹ̀ àrà àbẹ yìí ni wọ́n na olú ẹ̀. Kálukú ló ní ilé tiẹ̀, ilé tiẹ̀ ọba àfi góòlù kọ ilé nílé ń jẹ́, ọba sì fa panu kọ́ tèmi ilé nílé ń jẹ́.
Ó jẹ́ yàrá kan.
Wọn gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan torí kí n bá àrísí Ọlọ́run jẹ́ ní ọ̀jẹ̀ lẹ́nìkan lọ́rẹ̀ nínú àwọn tó ga àwọn ń gé ẹ̀rẹ́kun ìbọn ní ìpanu ẹ̀yọ̀ kan náà lọ́wọ́ ṣẹ́kù ìwọ lọ́lọ́run mi ni. Ànílé àwọn bẹ́ẹ̀ lọrin àwárí kankan ṣe èèyàn ṣe mẹ́ta lọ́kan nínú Ìlọrin, mẹ́ta lọ́kan láì sọ̀dá lẹ́wẹ́sì Ìlọrin Madinatul Ilm, ìlú mímọ̀, ìlú àwọn àlùfáà, àmú àwọn àlùfáà, àmú mímọ̀, àmọ́ àwọn ẹni Ọlọ́run. Ṣé báwọn tàná ti ṣe nì? Àwọn ìwádìí kan sí àbíká lọ kún bí àdúrà ká máa ń nara wa lórí owó àdúrà.
Sọ àṣì mẹ́ta.
Wọ́n tú láwa ní mẹ́lòmí lérí, wọ́n ṣépè lẹ́lòmí. Àwọn informant bẹ ní àyè mọ̀mọ́ bẹ́ẹ̀, ẹ̀rù ọ̀bà mi rárá, iṣẹ́ Ọlọ́run ní jẹ́ lọ́wọ́ yìí. Ẹ sọ fún wa fà ẹni Buhari ló wí bẹ́ẹ̀, èé ṣe kílẹ̀ ń ṣe. Ànílé àwọn bẹ́ẹ̀ lọ́rin ní ẹgbẹ́ fún bàbá Ọlọ́run ọba lọ́rin báwa bá ti pàṣẹ ọ̀yánu. Mẹ́ta lọ́kan níbo nínú Ìlọrin? Láì ṣe ilẹ̀ Yíbò, láì ṣe ilẹ̀ Wẹ́ẹ̀sì, àwọn ilẹ̀ Wẹ́ẹ̀sì gan lè gbarú ẹ̀ mọ́ nísìn. Wọ́n ti wáyé, wọ́n ti kéwúkéwú ti yé wọn. Ìjà fẹ́sìn tí wọ́n gán ju tiwa lọ. Ẹ̀yin rẹ̀ náà ní àwọn àáfà lọ́dọ̀ yín nígbà tá àáfà pọ́ ń lọrin bí yẹ̀pẹ̀.
Kọjá kẹ́ ẹ̀ náà ní wọn. Ẹ̀ náà ní àwọn àfa nígbà táwọn àfa kan bẹ tí wọ́n ń torí káwọn lè máa lówó, káwọn lè máa nípò, káwọn lè máa ṣe kínní tí wọ́n ń ṣe tí ọ̀dà lọ́rọ̀ yìí. Àwa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí, ilé awo ni bó láti ṣe.
Bala balida Ìlọrin, biladu rahama Ìlọrin, ayabina ya unasun illa biladi Ìlọrin, wajadta ilma kathira wa isasa fi Ìlọrin, saru ilé birobiyat Litarbahu fi Ìlọrin, wajadta ilma kathira wa isasa fi Ìlọrin.
Àárí wọn. Àfagbádá pẹ̀lú iṣẹ́ èmi náà ń kó sí o bákan náà gbogbo wa èmi náà ń kó iṣẹ́ sásọ ẹ̀wọ̀n gbogbo tí a jà agbádá ní ọ̀rọ̀ yìí omi tún bóra mọ́ àwọn àfa àfa náà tún nù n ta ṣe níbẹ̀ ńlẹ̀ láti ṣé ọ̀sẹ̀ ìbóra ní wá kàn ọlọ́jẹ̀ tọ́sẹ̀ ìbóra ní kàn. Tẹ́ ẹ bá déwájú Ọlọ́run ìbóra lẹ́gbẹ̀ẹ́ lọ pé èmi mọ kéwú dáadáa àmọ́ èmi ń bóra yàyín wá gírín ibi àgbá búlù ẹwà fà ńláńlá ntẹ́ ẹ̀ràn bẹ́ńlẹ̀ ẹ̀ràn ìlú wa là ń gbọ́ tí nǹkan bẹ́ẹ̀ sọ́sẹ̀ ìbora ní wá kàn àwa wí ẹ máa wí kàn mí ẹ máa sọ̀rọ̀ ẹnìkan ní gbọ́ntẹ́ ń wí.
Ẹgbẹ́ kejì Àfi ẹ̀sà sí mẹ́ta ẹ̀sà sí mẹ́ta.
Ànitọ́ yẹ kẹ́ ẹ̀rọ láàrin Ghana ní ìyá yìí ìlú Ìlọrin ni káwọn kan á gbèrú làbárì Ìlọrin lọ́bì kan pé àkọ́dà nílọrin náà ilé Ọ̀ṣun bẹ mẹ́ta lọ́kàn náà bẹ nílọrin ntọ́ àyà mú ẹ̀yin tẹ́ ẹ ní nákàlí nulẹ̀ tẹ́ ẹ ní nákàlí tẹ́ ẹ bá bí nìkan ẹ̀yin Ọlọ́run nákàlí ó sì tẹ́ ń kó kí ẹ gbọ́dọ̀ rẹ̀ nákàlí síbẹ̀ òun kíbẹ̀ ni ó gbiná. Ike má bàlúwa jẹ́ má sọ̀lúwa ló kọ Ìlọrin ìlú mímọ̀ wọn pè bàbá dàrú nìkan wọn bọ̀ yín àyín nù ni Ọlọ́run á sì gbà á bí kankan bá pọ̀ gírí tí wọ́n gbogbo òlu lọ kò sí ní wọ̀ lọ́rin àwọn arẹ́ nìkan kò ṣe rú ẹ̀ nákàlí ó sì tẹ́ fi ń lé gbogbo àwọn ọmọ nù lé. Àwọn ọ̀lọ́ lẹ́nu wọn wá tó wá lọ bẹ̀ àwọn ọ̀lọ́rin wá kọ́dọ̀ ọ̀làlùbọ́sà lọ́dọ̀ ya ayọ̀ àtàní bọ́kùnrin ní bóbìnrin mi ọmọ èmi náà tiẹ̀ wá lọ bẹ̀ bàbá darí travelling èmi náà wá fẹ́ débẹ̀.
Wọ́n á gbé nǹkan wá wà lọ.
Èèyàn rí nǹkan ni wọ́n ṣe kí ni wọ́n tà wá rú. Ẹ tẹ́ ń gbọ́rọ̀ àṣẹ mákàjà sí tó wà ń lọrin wọ́n ní wọ́n tún tà wá rú bẹ́ẹ̀ ẹ wà ayé ti gba ìyá àyà bí ìta ní bẹ́ẹ̀ náà. Nílọrin àjẹkọ kalẹ̀ bàbá àdìjọ ọdún agbádọ́ ọmọ wa kọ́ gbogbo bọ́mbà mọ́tò kí lọ́wọ́ ẹ̀rọ rọ́bìlì alámi ní aráàmọ́ ní ara yìí mi. Wọ́n wá bọ̀ nǹkan lù yẹn rí ṣe agbádọ́ òfòwò lẹ̀ ń wọ̀njọ́ ọdún gan. Ẹ wàá mú fìlà ẹ lọ gbà lọ́dọ̀ ọmọlá àmọ́ tí wọ́n yọ sí tí wọ́n bu àbẹ́là sí ni òun ọmọ tàn láì tanná sí fìlà.
Ya Rabbana.
Àfọlọ́jẹ Olúwa wa o.
La tunsin biladana.
Ọlọ́wọ́ Ìlọrin dọwọ́ rẹ má bà lọ́rin jẹ́.
La tufsin biladana.
Ẹ̀sẹ̀ àmì.
Ya Rabbana.
Àdúrà dáàbò lọ́wọ́ ìbẹ́yẹ̀ ọba ṣe àmì àfúrásì.
La tunsin biladana.
Àlejò Ìlọrin tó ti kọ́lé tó ti bímọ sí Ìlọrin ọ̀sàlejò mọ́ ó ti di Ìlọrin bọ̀bá sáámi àfúrásì.
Ya Rabbana.
Ọlọ́run.
La tunsin biladana.
Ìlọrin dọwọ́ rẹ o ọlá wa bá wọ́n bá lọrin ọlá Ṣéwù Alimi àfáàgbà gbogbo Ìlọrin àfáàgbà gbogbo ayé wàyí àfáàgbà òun wá fi gbé Àáfà ní bàbá ọba, àáfà ńláńlá ni bàbá tó ṣẹ̀ wọ́n lẹ̀. Kìí ṣe kí wọ́n wá wé láwà nìkan bí èkẹ́ ẹ̀sìn tó múlá ìborùn ìyàwó rẹ tó ń wé lọ bí odi mítìní òdi olóbìnrin lé àwọn àwẹ̀ mọ́bìlà à ń lọ ní ọba wá pé àwa làwọn àáfà, àáfà bàbá ọba wọ́n pè wọ́n dẹlu ẹ̀ mọ́kẹ́ ẹ̀sìn ògòǹgò tí bẹ́ẹ̀ ń kọ́ ọba yọ gbogbo agbárí àtọpọlọ ẹ̀ lògòǹgò ọ̀jẹ̀ kí mo tó rántí pàmò sóyè mọ́ bẹ́ẹ̀.
هذا بلاد العلماء.
Ìlú àwọn àfáà ní lọ́rin, bàbá wa mọ́mọ́ àgbà bẹ́ẹ̀ olórí gbogbo àlùfáà tí bẹ́ẹ̀ ní kọ̀rọ̀kọ̀rọ̀ lọ́rin àti gbogbo agbègbè ẹ̀, bàbá wa mọ́mọ́ àgbà lélẹ́rìí gbogbo wa, president àwọn àfáà nìyẹn, ọlọ́mọ kankan sí bàbá wa mọ́mọ́ àgbà. Àwọn lélẹ́rìí gbogbo tí ń jà fà tó kọ́ bó ti kọ́ ọmọ kéwú tó eléri wa nù.
هذا بلاد العلماء.
À ń bàbá wa mọ́mọ́lé ọlọ́mọba ṣe dáadáa fún wa.
آمين.
Nínú àwọn eléré àwọn àlùfáà nù.
هذا بلاد العلماء.
À ń bàbá wa mọ́mọ́ Gàmbàrí eléré àwọn àfáà nù.
هذا بلاد العلماء.
Bọ́ ọba sì ní ọmọ wa ṣíṣe àwọn akétalélẹ́rí wa, àwọn mọ̀kádàmú àgbà.
Insha Allah.
Mọ̀kádàmú àgbà nù, bàbá wa dábọ̀rọ̀ nù, àfa ọmọ àfa ọmọ bàbá wa ọmọ híyà wá sí tiwọn kì í ṣe kọ́lọ́ rẹ̀ kẹtẹ.
Allah.
Ẹ̀ sì rí àlùlù ọ̀rọ̀ ní dábọ̀rọ̀ kó sì sọ ìṣẹ́jú 5 rẹ̀ ẹ bá jẹlẹ fún ìṣẹ́jú 10 ó lè ní àá láì ṣe pàtó lù ìṣẹ́jú 10. Bọ́mọ bá wá gbé náà sí yóò ní àá kéèkàn yìí nì, kéèkàn yìí nì, yọ̀ọ̀rọ̀ àmọ́ bá wa ọ̀rọ̀ ìbọ̀rọ̀ ẹ̀ lọ díẹ̀ díẹ̀ nù ni ìṣẹ́jú 5 ìṣẹ́jú 5 lẹ́ bá fún yóò sì lo 4.
Allah.
Bọ́ba lọ́mọ wá sí ṣe eléri wa nù.
هذا بلاد العلماء.
Ọmọ Ìlọrin ẹ wá tó ń bẹ̀, ta ló lòun òṣèlú ọlọ́mọ ọba má ta ló nígbà náà owó máa fi dọ̀tí yí ẹ̀sìn ẹ̀ǹsó ń bẹ̀. Àwa aláṣáájú èyí ń àmọ́ aláṣáájú gbogbo èyí tá a kàkálẹ̀ yìí.
هذا بلاد الحكماء.
Gbogbo àwọn balógun tànà ogun ni wọ́n jà, ẹ̀yin balógun tòní ẹ̀ lè jagun ẹ̀ hàn ní. Bàbá dójú ẹ̀ wà láyé ẹ̀ hàn. Àti tiwa balógun tiwa náà. Balógun olólè jagun mọ́, àwọn balógun tó ti gbádùn, àwọn balógun tó ń jòkó nu ọkọ̀ AC ni wọ́n wàá gbọ́ ha ní òní họ. Ọkẹni tí ó lọ fèsì bí táwọn ìṣe Ìlọrin ni. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà tá à ń pín òun lẹ́yìn àjẹ́, ẹ̀yin àjẹ́ àṣẹ ìlágbára kankan. Bẹ́ẹ̀ bá lágbára ẹ̀ sọ́lọ́dọ̀ mẹ́ta lọ̀kan ẹ lọ́ọ́ fa ẹ̀jẹ̀ mú lógìgì. Àṣẹ ẹ ti jẹ tanta láì èrè yìí ti gbóná.
هذا بلاد الحكماء. هذا بلاد العلماء.
Ẹ máa wá bá wa nulẹ̀, ẹ máa wá bá wa lẹ́jẹ̀, ẹ máa di ẹnìkan létí, ẹ máa pé kẹsẹ̀ ẹnìkan ó súnkì. Ẹ sọ́dọ̀ mẹ́ta lọ̀kan lára lùbọ́sà, ẹni kẹsẹ̀ rẹ̀ kó súnkì, ẹni kẹtì rẹ̀ kọ́ má gbọ́rọ̀ mọ́. Ẹ rí yìí ń ṣe, ẹ̀yin náà ti ń jẹ pizza, ẹ̀yin àjẹ́ nǹkan ṣe yín.
لكل شيء إذا باركته ودار.
Àwọn amúra kankan, wọ́n mú asámú lọ gbáà, wọ́n mú asámú, àwọn mú ranu, wọ́n mú asámú, àwọn kéwú òsì. Mọ̀dí àmà tààní làwàgìwàrú. Nígbà bá ikú ọ̀sán àrà ọ̀fẹ́ yẹn gbé ẹ̀yà bọ́lá òtí ní àyàn, wọ́n ti jòkó rákà mẹ́rin.
لكل شيء إذا باركته ودار.
Olúwa mo fi lọ́rin ilé ọlọ́wọ́, èmi ọmọ Musa Ìlọrin rè ìta rírí òun là ń rí. Ọlọ́wọ́ kún bàbá ọlọ́wọ́ bá lọ́rin tòní.
Àmín.
آمين.
Bàbá ègbọ́ ni. Ọba tó kájú gbogbo nǹkan wàláyé ọba ò tí ì gbọ́ ni. Ọba tó káyà tó ká ẹ̀yìn bàbá wa ọba ò tí ì gbọ́ ni. Ní a bá gbọ́ ẹ̀rí tí mọ̀ mẹ́ta lọ́kàn bò bàbá wa ọba ìgbọ́ ni. Ẹ̀yin tẹ́ ìsọ fún ẹ̀ ètè sọ ẹ̀ ní rírù yìí ń gbé lọ, àbọ̀ bàbá bẹ́ẹ̀ bú ní nísìn ẹ̀ gbé lọ.
Wọ́n á gbé tẹ́lẹ̀ Facebook, eléyìí ibú kan ní ọkọ̀ gbèsè. Ẹ lè lè gbé lọ́dọ̀ wọn àbí pẹ̀lú kíní pàǹdà òsì tẹ́ ń gbé kí omi ń gbá ń sẹ̀ tì kí kẹ́rẹ́dìtì náírà kan ò sínú kẹ́rẹ́dìtì kíní tí ń gbé kí. Yóò máa tẹ̀ ẹ́ kẹ́nà mọ́ bí ẹ bá gbé kálukú ni yóò ti gbèsè tí ń gbé wọ́n yọ tẹ̀ ní pàǹdà tí ń gbé kí nù. Básídẹ́ǹtì bá ṣẹlẹ̀, èyí tó fi yẹ kí wọ́n lọ ṣàánú àwọn tó ń gbé níjẹ ẹ̀jẹ̀ ní wọ́n máa record, àwọn tó máa gbé ṣàánú wá, wọ́n máa record. Ṣé kẹ́ ẹ máa record nàbí kẹ́ ẹ gbé wọn pẹ̀lú kí ni yóò fò tọ́lọ́run dà sáyé tí kálukú gbé kí. Ànígbà tèmi bọ́ọ̀lẹ̀ Ìbàdàn kí mo lọ ní ìbárí mọ́mọ́ ni à ń rí kò ní rí lò mọ́lẹ́nìkan yá mi fóònù tiẹ̀, mo yà tẹ kóòdì ọ̀yà sọnù ni àmọ́ kò lò ó nílò ngbọ̀ ya ilé àlọ́ àlọ́ ti ní nǹkan wá padà. Wọ́n ní sẹ́ẹ̀tì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ ní èyí sọ fún yín, àní ò ṣeé lò, kò sì ṣeé tà, bí ọba tà sí wọn sí àgbákò ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa jalè, ẹ rọra, kí ni yóò ṣe é jí mọ́ o. Ọlọ mọ́ńdà ọ̀dà ńlá ó dé mọ́ńdà ńlá, bóyá ń bọ̀ lọ́wọ́ ọba tún mú ọ, èló wọ́n ń tà yìí tó jí gbé? Bóyá 20,000 wọ́n ń tà yìí tó jí gbé. Ọ̀rọ̀ ọlọ́rin ni a tún máa sọ yòókù, ẹ máa gbọ́. Ọlọ́run kó tún lọ́rin ṣe fún wa.
Àmín.
Ọlọ́run má bà lọ́rin jẹ́ fún wa.
Allahumma àmín.